A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Ìwádìí ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n ti ṣe àfihàn orúkọ àwọn òṣìṣẹ́ NNPCL mẹ́fà tí wọ́n di olóògbé nínú ìjàm̀bá ọkọ̀ òfuurufú hẹlikópítà tí ó wáyé ní Ọjọ́bọ̀. Lára wọn ni Tamunoemi Chukwu, Alu Lawrence, Etim Emmanuel, Kenneth Chikwe, Frank Oriamre àti Boris Ndobor. Orúkọ awakọ̀ pilot ni wọ́n pè ní Captain Yakubu Dukas. Ọkọ̀ hẹlikópítà láti iléeṣẹ́ East Winds Aviation ni ó ń kó òṣìṣẹ́ lọ ẹ̀ka iléeṣẹ́ tí ó wà ní Antan kí àjálù yìí tó wáyé. Bonny Finima ní ìlú Port Harcourt ní ọkọ̀ ti já sínú agbami òkun ní Ọjọ́bọ̀. Sí ìfèsì sí ìṣẹ̀lẹ̀ yìí ni Ààrẹ Bọ́lá Tinubu ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí ẹbí àwọn tí ó di olóògbé kí ó tó pàṣẹ kí wọ́n ṣe àwárí gbogbo wọn nínú òkun. Márùn-ún nínú wọn ni wọ́n ti rí òkú wọn yọ jáde, ìgbìyànjú sì ń lọ lọ́wọ́ láti rí àwọn yòókù. Captain Yakubu Dukas ní ẹgbẹ́ àwọn awakọ̀ àti ìmọ̀ ẹ̀rọ ọkọ̀ òfuurufú fi ìbánikẹ́dùn wọn hàn sí ikú rẹ̀. Wọ́n ní ó jẹ́ awakọ̀ tí ìmọ̀ rẹ̀ pé pẹ̀lú ìrírí 20 ọdún tí ó ti ń wa ọkọ̀ òfuurufú. Wọ́n ní Dukas ti fìgbà kan rí jẹ́ igbákejì ẹgbẹ́ wọn. Ẹbí, ará, ọ̀rẹ́ ni wọ́n gba orí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ Facebook láti fi ìbánikẹ́dùn wọn hàn. Tamunoemi Chukwu jẹ́ dókítà oníṣègùn òyìnbó tí ó kàwé gboyè láti Ifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀. Lórí Facebook ni wọ́n ti ṣe àpèjúwe rẹ̀ ní ènìyàn jẹ́jẹ́ tí kì í gba rẹ́dẹrẹ̀dẹ (highly principled). Ó wá láti ìlú Kalabari ní ìpínlẹ̀ Rivers. Ó ṣe ìgbéyàwó pẹ̀lú Laura Emechukwu ní ọdún 2015, wọ́n sì jọ ń gbé papọ̀ ní ìlú Port Harcourt. Lawrence Alu ní ìnagijẹ rẹ̀ ń jẹ́ Fly Guy lórí Facebook. Ó jẹ́ ọmọ bíbí ìlú Abi ní ìpínlẹ̀ Rivers ṣùgbọ́n tí ó fi ìpínlẹ̀ Èkó ṣe ibùgbé. Ìlú Accra, orílẹ̀-èdè Ghana ni ó ti kàwé gboyè ní Regional Maritime Academy. Frank Oriamre wá láti ìpínlẹ̀ Edo. Boris Ndobor jẹ́ akàwégboyè láti Ifásitì ìpínlẹ̀ Rivers tí ó ń gbé pẹ̀lú aya rẹ̀ ní ìlú Port Harcourt. Ọdún tí ó kọjá ni wọ́n gbà á síṣẹ́ ní ẹ̀ka Floating Storage and Offloading. Ẹgbẹ́ àwọn elépo àti afẹ́fẹ́ gáàsì NUPENG náà ṣe àfihàn àwọn méjì tí wọ́n jẹ́ gbòógì ọmọ ẹgbẹ́ wọn nínú àtẹ̀jáde. Wọ́n ní Udobo àti Alu jẹ́ alága fún ẹ̀ka NUPENG. Àtẹ̀jáde tí ààrẹ gbogboògbò Williams Akporeha àti akọ̀wé ẹgbẹ́ Afọlábí Ọláwálé buwọ́ lù ni wọ́n ti fi ìbánikẹ́dùn wọn hàn lórí ìṣẹ̀lẹ̀, bí wọ́n ti gbóríyìn fún ìgbìyànjú ìjọba ìpínlẹ̀ Rivers àti Akwa Ibom pẹ̀lú iléeṣẹ́ ìjọba àpapọ̀ tó ń ṣe àmójútó ìgbòkègbodò ọkọ̀ òfuurufú fún ìgbìyànjú wọn lórí ìṣẹ̀lẹ̀ yìí. Bákan náà ni ààrẹ ẹgbẹ́ PENGASSAN, Festival Osifo náà fi ìbánikẹ́dùn hàn lórí ọmọ ẹgbẹ́ wọn tí wọ́n pàdánù sínú ìjàm̀bá ọkọ̀. Osifo ní ìyàlẹ́nu àti àdálù ńlá ni ó jẹ́ fún wọn láti pàdánù ọmọ ẹgbẹ́ mẹ́rin sínú ìjàm̀bá ọkọ̀ òfuurufú, bí wọ́n ti rọ gbogbo àwọn tí ọ̀rọ̀ kàn láti ṣe ìwádìí kí wọ́n mọ ohun tí ó ṣe okùnfà kí irúfẹ́ ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ má baà wáyé mọ́ lọ́jọ́ iwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Lánàá ní iléeṣẹ́ ológun Defence Headquarters (DHQ) fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn gbọ́ nípa òṣìṣẹ́ wọn kan tí ó yìnbọn pa akẹgbẹ́ rẹ̀ ní ìpínlẹ̀ Zamfara látàrí èdè-àìyedè tí wọn kò ṣe àfihàn rẹ̀. Seaman Alex Akila ni a gbọ́ wípé ó ṣínà ìbọn bolẹ̀ fún akẹgbẹ́ rẹ̀ lówùúrọ̀ àná ọjọ́ Ẹtì níbi èdè-àìyedè tí ó wáyé ní Dansadau, ìjọba ìbílẹ̀ Maru, ìpínlẹ̀ Zamfara. Àwọn méjèèjì ni wọ́n ń sìn ní ikọ̀ kẹta tí wọ́n ń pè ní Operation Hadarin Daji tẹ́lẹ̀ kí ó tó di Operation Ceto Yanima. Nígbà tí ó ń fèsì lórí ìṣẹ̀lẹ̀ yìí ní Major General Edward Buba tí í ṣe adarí ìròyìn fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní wọ́n ti fi ọwọ́ ṣìkún òfin mú Alex Akila, gba ohun ìjà ọwọ́ọ rẹ̀ kí wọ́n tó fi sí àhámọ́. Ìwádìí sì ti bẹ̀rẹ̀ bí wọ́n ṣe ń gbé ìgbésẹ̀ àti fi ìṣẹ̀lẹ̀ ọ̀hún tó ẹbí olóògbé létí. Ìdí nìyí tí wọn kò tíì fẹ́ ṣe àfihàn orúkọ olóògbé fún ará ìlú. Wọ́n wá rọ àwọn oníròyìn kí wọ́n ṣọ́ra ṣe láti má pakún ìbànújẹ́ tí ó ti dé bá ẹbí olóògbé. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Lẹ́yìn ọdún mẹ́sàn-án tí ó pàdánù ìbò ààrẹ ọdún 2015 sí ọwọ́ ààrẹ àná Muhammadu Buhari, lánàá ní ààrẹ ìjẹta Goodluck Jonathan ṣe ìrántí ohun tí ó là kọjá lẹ́yìn èyí, bí ó ti ní ó jẹ́ àkókò tí ó le jù nínú ìtàn òṣèlúu rẹ̀. Jonathan ní ó ba òun lọ́kàn jẹ́ gidigidi, ó wá dàbí ìgbà tí gbogbo ayé kọ̀yìn sí i. Ààrẹ ìjẹta jẹ́wọ́ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìdánilẹ́kọ̀ọ́ àkọ́kọ́ ọlọ́dọọdún fún Raymond Dokpesi tí àwọn alámòójútó iléeṣẹ́ DAAR Communications gbé kalẹ̀ pẹ̀lú àjọṣepọ̀ Nigerian Institute of Public Relations. Jonathan tí ó díje láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní Buhari láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) gba ipò mọ́ lọ́wọ́ ní ọdún 2015. Ìdìbò yìí ni ó fìtàn balẹ̀ fún ìgbà àkọ́kọ́ tí wọ́n máa gba ipò lọ́wọ́ ààrẹ tó díje lórí oyè lórílẹ̀-èdè Nàìjíríà. Pẹ̀lú ẹ̀rín ni Jonathan fi sọ wípé ohun tí òun là kọjá ní ìgbà náà kò ṣeé fẹnu sọ. Igbákejì gómìnà àná fún ìpínlẹ̀ Bayelsa wá ṣe ìrántí ipa tí olóògbé alága DAAR Communications Raymond Dokpesi kó kí ó tó yọ̀ǹda ipò fún Buhari, bí ó tilẹ̀ jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà ọ̀jẹ̀ lórílẹ̀-èdè ni wọ́n ké sí i láti gbà á níyànjú lórí bí ó ti pàdánù ìbò. Ṣùgbọ́n nígbà tí Dokpesi ké sí i, ó kọ́kọ́ kí i kú oríire kí ó tó wá gbà á níyànjú kí ó wo òye kọjá ìdìbò tí ó wáyé, báyìí ni ó ṣe borí ìpèníjà yìí. Jonathan ṣàlàyé wípé ọ̀rọ̀ yìí ni ó fún òun ní ìrètí nínú ara àti ẹ̀mí, èyí ló jẹyọ nínú àkọlé ìwée rẹ̀ tí ó pe àkọlée rẹ̀ ní My Transition Hours. Ó ní níbẹ̀ ni òun ti ṣàlàyée rẹ̀ lẹ́kùn-únrẹ́rẹ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn ThisDay tó jáde lónìí. Olùkọ́ kan ní ìpínlẹ̀ Ògùn ti wọ gàù lẹ́yìn tí akẹ́kọ̀ọ́ tí ó dá sẹ̀ríà fún kú mọ́ ọn lọ́wọ́. Akẹ́kọ̀ọ́ tí wọ́n pe orúkọ rẹ̀ ní Àríyọ̀ láti iléèwé Ọbádà Ìdíẹ̀mí High School ní ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ-àfọ̀n, ìpínlẹ̀ Ògùn di olóògbé. Ohun tí a gbọ́ ni wípé nítorí Àríyọ̀ fọ́ ike ìkólẹ̀ dustbin ni olùkọ́ fi nà án ní ẹgba 162. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan tí wọ́n pe orúkọ rẹ̀ ní Adétóún ṣe àfihàn ìṣẹ̀lẹ̀ yìí lórí Instagram ní ọjọ́ Ẹtì pẹ̀lú àlàyé wípé olùkọ́ yìí gbé igbá ìkólẹ̀ wá sí iléèwé pẹ̀lú òfin wípé akẹ́kọ̀ọ́ kankan kò gbọdọ̀ bà á jẹ́. Wọ́n ní pẹ̀lú àwàdà ni Àríyọ̀ fi dá olùkọ́ lóhùn wípé ṣèbí owó akẹ́kọ̀ọ́ ni wọ́n fi rà á. Èsì yìí ni wọ́n ní ó bí olùkọ́ nínú tí ó fi lọ́ọ́ fi ẹjọ́ sun píríńsípà. Wọ́n ní píríńsípà ní kí wọ́n dá sẹ̀ríà fún akẹ́kọ̀ọ́ náà ni olùkọ́ fi bẹ̀rẹ̀ lílù pẹ̀lú ẹgba tí ọmọ fi ṣubú lulẹ̀ dákú. Wọ́n ní àìtètè gbé Àríyọ̀ lọ ilé-ìwòsàn ni ó mú Àríyọ̀ jẹ́ Ọlọ́run nípè nítorí nígbà tí wọ́n fi máa gbé e dìgbàdìgbà, ẹlẹ́mìí ti gbà á. Òṣìṣẹ́ ọlọ́pàá kan tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀. Ó ní ìṣẹ̀lẹ̀ yìí ti dá awuyewuye tó ní agbára sílẹ̀ ní agbègbè kí ọlọ́pàá tó dá sí i. Alukoro ọlọ́pàá ìpínlẹ̀ Ọmọlọ́lá Odùtọ́lá kò tíì fèsì sí àtẹ̀jíṣẹ́ tí wọ́n fi ránṣẹ́ sí i lórí ìṣẹ̀lẹ̀ yìí títí di àsìkò ìkóròyìn yìí jọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ọmọ ẹgbẹ́ agbábọ́ọ̀lù obìnrin Nàìjíríà Flamingos ni wọ́n ti gbáradì àti padà sórí pápá láti wàákò pẹ̀lú USA níbi ìdíje quarter-finals FIFA Under-17 Women's World Cup. Ìdíje ọdún 2022 ni àwọn wọ̀nyí ti ní ìpàdé kẹ́yìn ní orílẹ̀-èdè India níbi tí Nàìjíríà ti gba ipò kẹta, ṣùgbọ́n lọ́tẹ̀ yìí The Flamingos ti pinnu àti gbayì sí i lórí àṣeyọrí wọn. Àpẹẹrẹ fi ojú hàn pẹ̀lú ìdíje wọn àkọ́kọ́ tí wọ́n fi gba 4-1 pẹ̀lú New Zealand. Lẹ́yìn ìṣẹ́jú 2 tí wọ́n bẹ̀rẹ̀ ìdíje ní Shakirat Abídèmí Moshood gba góòlù àkọ́kọ́ tí ó rí gbà lẹ́sẹ̀ Harmony Chidi. Ìṣẹ́jú 13 ní Khadijat Taiwo fi góòlù kejì sí i kí Faridat Abdulwahab tó fi ìkẹta sí i lẹ́yìn ìṣẹ́jú 28. Taiwo Tẹ́wọ́gbọ́lá ló fọba lé e ní ìṣẹ́jú 55 kí New Zealand tó rí ẹyọ kan mú ní ìṣẹ́jú tí ó kẹ́yìn pẹ̀lú ọpẹ́lọpẹ́ Hannah Aimee-Zazon. Ìdíje quarter-final láàárín Nàìjíríà àti USA ni wọ́n ti fi sí aago 8:30 ìrọ̀lẹ́ òní ọjọ́ Àbámẹ́ta ní pápá ìṣeré Estadio Felix Sanchez. A kú ojú lọ́nà. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.